Lẹ́yìn èyí ẹ wá òní, ẹ wọnú ògo tó ga jù lọ lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàdúrà tí mo tún rí gbà láti lè nípìn nínú ìyìn ọjọ́ 2 tó tún parí oṣù kẹrin ní àtàláfíà. Agbára rẹ ni, títóbi rẹ ni, kì í ṣe ọgbà tí màá torí bàbá ọmọ ṣe gba ọpẹ́ àti mi àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga bàbá, mo yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga bàbá, àní mo yìn ọ́ lógo. Ẹ̀mí mímọ́ mẹ́ta nínú ọ̀kan ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Arúgbó ọjọ́, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí ni ìyìn ọjọ́ 2 tó tún parí oṣù, oṣù ti bẹ̀rẹ̀ lónìí. Agbára rẹ ni, títóbi bí mo ṣe kọ́ ọgbà àti màá ti yẹ mi kọ́. Ọlọ́run ayérayé, mo mọ rírì rẹ, mo sọ wípé o ṣe. Atóbi jùlọ, mo mọ rírì rẹ, mo sọ wípé o ṣe. Ológo jùlọ, mo mọ rírì rẹ, mo sọ wípé o ṣe. Ìtọ́ pé ìbá mọ̀ ṣe pé ìwọ ṣe èyí ni, àríkìlẹ̀ mi lè ṣe, agbára kí ni mo ní, ìbọn kí ni mo ní, kò sẹ́ni tó lè ṣe fún mi àfi ìwọ nìkan ṣoṣo. Mo sọ pé gbogbo ògo, gbogbo òyìn, gbogbo ọlá, àní mo dá padà sọ́dọ̀ rẹ sẹ́. Mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ. Ayé gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí lè bí ọmọ yìn ọ́, títí lè bí ọmọ gbé ọ̀gá, títí lè bí ọmọ fòpá àti òfò kọ ìbà rẹ, àrímọ̀yàn olórí ọ̀fọ̀ ológo jùlọ, mímọ́ ìgbòho àgbà yẹn fún ìjọba rẹ, agbára rẹ, àṣẹ àti tèmẹlẹ́mí mímọ́ rẹ, èyí tó sọ̀ka ní ọ̀tún àyè láti gba ìjọba gbogbo bẹ̀rẹ̀ láti òní lọ, jẹ́ pé ó ti gba sígbà gbogbo láti àná, àyè tó tún wọn gba gbogbo lọ ní ọ̀la àti ní gbogbo ìyẹn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù. Olúwa ọmọ ṣe fún gbogbo ara rere ọ̀tún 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 tọmọ ṣe nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní rere kún títà tilẹ̀ wá, àyè tí yóò sì pé à ń fi kan gbà kan. Olúwa nínú ayé nìkan àtàwátàwá bí àtàtì ọgbà tí wọ́n wà, ògo ní forúkọ rẹ. O ṣé bàbá, o ṣé mímọ́, àwọn èèyàn gba ọpẹ́, Olúwa gba ìyìn, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 4, ẹsẹ̀ 3 dé 5. Genesis orí 4, ẹsẹ̀ 3 dé 5. Ó sì ṣe ní òpin ọjọ́ wọ̀n-ọn-nì tí Káínì mú ọrẹ nínú èso ilẹ̀ fún Olúwa wá, àti Ábẹ́lì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn, àní nínú àwọn tí ó sanra. Olúwa sì fi ojú rere wo Ábẹ́lì àti ọrẹ rẹ̀, ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ ni kò náání. Káínì sì bínú gidigidi, ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì. Orí ọ̀rọ̀ wa fún ìyìn ọjọ́ 2 èyí tí ó parí oṣù kẹrin yìí. Ọlọ́run, bí kò ṣe ìwọ, ta ni ẹni tí ó lè ṣe èyí? Kò sí rárá. Àfi ìwọ nìkan. Nígbà gbogbo lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, atóbi jùlọ. Ọlọ́run, ta lẹni tó lè ṣe èyí? Mo wá títí èmi kò rí. Ìwọ nìkan ṣoṣo ló lè ṣe. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, lèmi ó mọ yìn ọ́ lógo, lèmi ó mọ gbórúkọ ga nípòkípò, ìwọ Ọlọ́run atóbi jùlọ. Kí ló tọ́lọ́run ṣe tó jẹ́ pé kí ni lẹ́yìn rẹ̀ kò sẹ́lòmíràn tó lè ṣe? Àkọ́kọ́, láti dé ènìyàn sí títí di àkókò kan sí àkókò kan, kò sí ẹnìkan tó lè ṣe. A ò gbọ́ tí Jésù sọ ni, ó ní kò sí ẹni náà tó lè sọ irun rẹ̀ ẹyọ kan di funfun àbí dúdú. Kò lè ṣeé ṣe. Bó ti wù kó kún tó, gbogbo ohun tá à ń pè ní àwọn onírúurú àwọn èmi ni àwọn kọ́lọ̀ àbí àwọn nǹkan tí wọ́n fi máa ń kun irun, kó lo gbogbo ẹ̀ láyé. Èyí tó fi kún yẹn, tó bá jẹ́ àkókò kan, ẹ rí i pé kí ni gbogbo kọ́lọ̀ tó fi kún yẹn yóò padà lọ. Tó bá sọ pé òun fi kún wípé kó lè dúdú àbí kó lè funfun àbí kó lè pupa àbí kó lè di kíni kan, ẹ fọ̀rọ̀ lẹ̀. Ẹ̀jẹ̀ bá sọ pé ó kùn, ó ti rí funfun àbí ó ti rí kọ́lọ̀ tí ń fẹ́ yẹn. Nígbà tí irun yẹn bá wù sí, ẹ rí wípé kí ni kọ́lọ̀ tí Ọlọ́run dá síbẹ̀ yẹn, kọ́lọ̀ náà ni ó ṣe kí ni, yóò tún fara hàn. Èyí tó túmọ̀ sí pé kò sí ẹnìkan tó lè ṣe kí ni o, tó lè sọ irun dúdú kan di funfun àbí funfun kan di kọ́lọ̀ mìíràn. Ọlọ́run nìkan ṣoṣo lẹni tó lè ṣe èyí. Abálájọ tó fi jẹ́ pé kí ni, ẹ rí ọmọ tí wọ́n bí lónìí, gbogbo irun orí rẹ̀ funfun ni báláwú. Wọ́n gé, wọ́n fà á, ṣùgbọ́n nígbà tí wàá tó wù, funfun náà ni ó ṣe kí ni o, yóò tó wù láì ṣe arúgbó ọmọ. Ẹ sì rí ẹlòmíì tó ti fẹ́ gbó tán tí gbogbo ti fẹ́ tán lẹ́nu rẹ̀, ṣùgbọ́n tẹ́ bá dé orí rẹ̀ àti irun funfun kan, á rí pé kìkì wàhálà ṣe. Ẹ fẹ́ rí tán gbogbo iná àgbáyé láti máa fi wá irun funfun nínú orí rẹ̀. Nítorí wípé kí ni, kò sí ẹni méjì tó lè ṣe nǹkan yẹn, Ọlọ́run nìkan lálágbára tó lè ṣe yẹn. So, ìwọ náà lónìí, èmi náà lónìí, ta lẹni tó dá mi sí, ta lẹni tó dá ọ sí tó fi di ọjọ́ ti tòní? Gbọ́ mi, ewé àtegbò kọ́.
Oúnjẹ tí ò ń jẹ, ewé àti egbò kọ́, oúnjẹ kọ́, omi kọ́, atẹ́gùn tá à ń fẹ́, inú ilé bọ̀gìnì tí ẹnì kọ̀ọ̀kan wá sùn, àbí nínú pákó tí ẹnì kọ̀ọ̀kan wá sùn, àbí nínú ojú ọ̀nà tá à ń rìn, àbí bẹ́ẹ̀ tí pé àwọn tá a mọ̀, àbí ohunkóhun kan tá a ní, òun kọ́ o. Jẹ́ kí n sọ kíni kan fún ọ. Ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí àbí ìmọ̀yàn ẹnì kọ̀ọ̀kan wa, òun tó ń kọ́ pẹ̀lú. Ká ṣe ìfẹ́ ọ̀rẹ́ pé àmọ́ àti ti ìmísí, ẹ jẹ́ ká yọ mí kúrò mẹ́yìn torí pé kí ni, ta ni mo mọ̀? Ibo ni mo mọ̀? Ibo ni mo lè rìn sí? Kí ni mo ní? Sọ ìtí mo lè sọ nípa tèmi pé agbára mi, ọgbọ́n, ìmọ̀ àti nítorí pé táyé pé agbára mi ni, ẹ gbọ́, agbára náà dà. Táyé pé tówó bá ní, owó náà dà. Táyé pé tọgbọ́n tìmọ̀ àti òye náà ni, èyí tí ẹ bá ṣe tọ́lọ́run fún mi, ọgbọ́n àti ìmọ̀ náà dà. So èmi àti ẹ, àánú, oore ọ̀fẹ́, ojú rere, àní ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbéga Ọlọ́run àti ààbò rẹ̀ tó nípọn tó gbò, èyí tó ṣèlérí fún wa pé abẹ́ ìyẹ́ apá rẹ̀ lòun ó ti mọ pa àwa àyànfẹ́ rẹ̀ mọ́. Òun ló sọ èmi àti ẹ dẹni tó ṣe kíni, tó tún ní àǹfààní àti lè rí àwọn ọjọ́ méjì tó parí oṣù, láti lè yìn, láti lè gbéga, láti lè fọpẹ́ fún, láti lè dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Amen. So o gbọ́dọ̀ jẹ́ ọmọ tó mọ̀re. Mo gbọ́dọ̀ jẹ́ ọmọ tó mọ̀re láti lè yin bàbá yẹn nínú òtítọ́, nínú òdodo, nínú ìfẹ́, nínú ìṣọ̀kan, nínú ìwà mímọ́. Kìí ṣe bí Káínì ti ṣe níwájú Ọlọ́run, ṣùgbọ́n bí Ébẹ̀lì ṣe ṣe níwájú Ọlọ́run. Gbọ́, ọpẹ́ mi, ọpẹ́ rẹ, ọpẹ́ ẹnìkọ̀ọ̀kan wa níwájú Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ ìtẹ́wọ́gbà. Kí àwa gẹ́gẹ́ ṣe kí ni o, ká jẹ́ ìtẹ́wọ́gbà. Ọpẹ́ mi, ọpẹ́ rẹ, ọpẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, ó gbọ́dọ̀ jẹ́ ẹbọ olóòórùn dídùn tó gòkè lọ sí ọ̀run sọ́dọ̀ bàbá, tínú bàbá gẹ́gẹ́ sì ń dùn débi kó ṣe, "Wow, ta ló ṣe yẹn?" Kó sì nọrùn kó sọ, "Ah, ìwọ ni mo kan sára sí ọ." Ọjọ́ ọlọ́ba kọ́ ọmọ pé ibi tí Ọlọ́run gbé kan sára sí ọ, ọ mọ̀ pé àwọn ìbùkún ni ó ṣe kí ni, ni ó mọ kù lé ọ lórí. Òjò ìbùkún, òjò gbéga, òjò ṣe rere, òjò àṣeyọrí gbogbo yóò sì mọ rọ̀. Wo bójò yẹn bá ṣe ń rọ̀ báyìí, gbogbo àwọn ẹni bí ẹni búburú ní àwọn kàdí agbára wọn ṣe kí ni o, ó bàjẹ́. Ìsọ pé àwọn òjò ìbùkún tí Ọlọ́run kọ́ mọ mú kọ́ mọ ọ̀rọ̀ yẹn, òjò àlàáfíà, òjò gbéga, òjò ṣeré tọ́lọ́run mú kọ́ mọ ọ̀rọ̀ yẹn, àwọn òjò tí ń ba iṣẹ́ gbogbo iṣẹ́ òkùnkùn gbogbo jẹ́ ni. Àwọn òjò tí ń ba gbogbo iṣẹ́ àwọn ìkà jẹ́ ni. Àwọn òjò tí mọ́ mú kí àwọn nǹkan tí a ti ṣe mọ́ ní rere ti pé kọ́ mọ̀ sí fọ́ òun ni, kọ́ mú kọ́ já kí àwọn kó jẹ ohun tí ń fọ̀, kó jẹ ohun tí ń wù, kó jẹ ohun tí ń ṣe kí ni o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́ wọn alààyè ni. Tí gbogbo rere báyìí sí ń fọ́ wọn alààyè, kò sí nǹkan méjì tó kù ju pé kí ni, kí ilẹ̀ kó mọ mú ìbísí tó dára àti tó lógo jùlọ wá fún gbogbo ẹnì kọ̀ọ̀kan tí ń ṣe àwọn àyànfẹ́ Ọlọ́run. So jẹ́ kí ọpẹ́ rẹ, ìyìn rẹ níwájú Ọlọ́run kó jẹ́ kí ni o, ẹbọ Ọlọ́run dídùn tí Ọlọ́run tí yóò gbọ́, tí ó gbóòórùn rẹ̀, tí ó ṣe kí ni, tí ó sì nàgà wípé ta ló ṣe yẹn. Má jẹ́ kí ọpẹ́ rẹ, ìyìn rẹ níwájú Ọlọ́run nínú ìyìn ọjọ́ méjì tó parí oṣù yìí kó jẹ́ èyí pé kí ni, tipá ti kúkù. Ẹ jẹ́ kí n sá ti dúpẹ́ bẹ́ẹ̀ tẹ́bí mo sá wà láàyè. Ẹ jẹ́ kí n kí pé ó ṣe pé mo tiẹ̀ wà láàyè. Bí ò fún mi lóúnjẹ, fún ò fún mi lówó, bí ìpawó, bí ìṣe kíní, bí ìrówó lè san, bí ìrówó lè san. No. Ọpẹ́ yìí kọ́ lọ́lọ́run retí lọ́dọ̀ rẹ. Ọpẹ́ yìí kọ́ lọ́lọ́run retí lọ́dọ̀ mi. Ọpẹ́ tọ́lọ́run retí lọ́dọ̀ rẹ àti èmi ni wípé kíni. Ipòkípò kí n lè dé, àyèkáyè kí n lè wà, ògo ìyìn ọlá ní fún ọ Olúwa. Ipòkípò kí n lè dé, àyèkáyè kí n lè wà, títí láéláé o lèmi ó máa gbé ọ ga. Ọpẹ́ tọ́lọ́run retí lọ́dọ̀ rẹ nìyẹn. Yẹn ni wípé kí ni, má rí ìṣòro rẹ àbí ìlàkọjá rẹ àbí ìdojúkọ rẹ àbí ìpèníjà rẹ gẹ́gẹ́ bí ohun kan tí ọmọ mú kọ́ ọmọ dúpẹ́ túláàsì. Àbí tí ọmọ dúpẹ́ wípé kí ni o, ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọpẹ́ tìpá tìkúùkù, ọpẹ́ kí wọ́n má sọ mí lẹ́nu. Wo, táyé pé ọpẹ́ tó ń dùn nìyẹn, táyé pé ìyìn tó mú wá fọ́lọ́run nìyẹn. Jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ọ. Ìbùkún yẹn, má retí rẹ̀ o. Òjò ìbùkún yẹn, má ṣe kíni, má retí rẹ̀. Nítorí pé kíni, ìwọ àti Káínì ẹ jìnnà síra yín. Mo rò pé ẹ gbọ́ Yorùbá tí mo wí dáadáa. Ìwọ àti Káínì ẹ ṣe kíni, ẹ jìnnà síra yín.
Ṣùgbọ́n tó o bá lè dúpẹ́ àtinúwá àti ìsàlẹ̀nuwá pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú aráyá, pẹ̀lú ìgbàgbọ́ tó múnádóko, pẹ̀lú ìfẹ́ òtítọ́, pẹ̀lú ẹ̀mí ìmoore tòótọ́, pẹ̀lú mímọ iyì tòótọ́. Mo sọ fún ọ wípé kí ni òjò sú lásán gan, ìbùkún rẹ̀ yóò mọ̀ sí kí ni, yóò mọ̀ tẹ̀ ọ́ lọ́wọ́. Ká mọ̀ sọ pé nígbà tó bá tún wá rọ̀. Kò sì sí ẹni náà tó sọ pé òun lè ti òjò yẹn àbí tó sọ pé òun darí rẹ̀ lọ síbòmíràn pa, nítorí wípé kí ni, agbára Ọlọ́run ni ó rọ̀jò ìbùkún yẹn fún ọ, fún mi, fún gbogbo ẹnikẹ́ni tá a lè mọ̀ pé ní àyànfẹ́ Ọlọ́run. Ọgbọ́n tó wí ni. Ó ní, ó sì ṣe ní òpin ọjọ́ náà wọ́n ni tí Káínì mú ọrẹ nínú èso ilẹ̀ fún Olúwa wá, àti Ébẹ́lì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn, àní nínú àwọn tí ó sanra. Olúwa sì fi ojú rere wo Ébẹ́lì àti ọrẹ rẹ̀, ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ ni kò náání. Káínì sì bínú gidigidi, ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì. Nígbà kan náà ni kálukú mú ọpẹ́ rẹ̀ àti ìyìn wá àti ọrẹ rẹ̀ wá síwájú Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run fojú rere wo Ébẹ́lì àtọrẹ rẹ̀, ṣùgbọ́n Káínì kò sí kíni, kò tiẹ̀ kà sí, kò tiẹ̀ mọ̀ pé nìkan mú ọrẹ wá gan. Débi pé yóò sọ pé kíni, òun ò wo ohun tó mú wá àti òun gangan fúnra ara rẹ̀. Ló jẹ́ kí n sọ fún ọ wípé tó bá jẹ́ pé ọkàn wa dúpẹ́, ọkàn dúpẹ́ tó láti rí wípé, tẹ́bí mo sá wà láyé, kí n dúpẹ́ wípé, kí n dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wò ó, Ọlọ́run ò tiẹ̀ ní mọ̀ pé ẹnìkankan ṣe kankan. Sọ ma adúrú kan tí Káínì kó kalẹ̀, ṣùgbọ́n tọ́lọ́run sì bẹ́ẹ̀ ni pé òun rí. Ṣé ká ṣe ìwọ tó a sọ pé, ẹ kí á dúpẹ́ pé mo sá ti wà láyé náà. Lọ́lọ́run wà rí náà rí. So wọ́n á dúpẹ́ yẹn, wò ó, ọ̀gbọ́n ni, ó ní Ọlọ́run sì bójú rere wo Ébẹ́lì àti ọrẹ rẹ̀. Wọ́n náà jẹ́ kí Ọlọ́run kó bójú rere wò ọ́ àti ọpẹ́ rẹ àti ìyìn rẹ níwájú rẹ̀. Kó ròyìn, kó gúnyán lọ rẹpẹtẹ, kó rọkà lọ rẹpẹtẹ, kó ṣe oríṣiríṣi oúnjẹ tó dára jù lọ rẹpẹtẹ. Gbọ́ mi, èmi àti àwọn ènìyàn wọ́n bọ̀ ṣe kíni ni àjọ jẹ. Ọlọ́run nìkan tó fẹ́ jẹ nínú rẹ̀. Wo ẹran ìgbẹ́ tó dára jùlọ ní kó sè. Ọlọ́run nìkan ṣe tí ó jẹ nínú rẹ̀. Ohun tó jẹ oúnjẹ rẹ̀ tó tóbi jù tó sanra jùlọ, òun náà ni ọpẹ́ àtinúwá. Ọpẹ́ nínú ayọ̀, ọpẹ́ nínú òtítọ́, ọpẹ́ nínú ìfẹ́, ọpẹ́ nínú ìwà ìrẹ̀lẹ̀, ọpẹ́ láti inú ọkàn tó kún fún ìgbàgbọ́ tó ga jùlọ, ọpẹ́ àìláti inú ọkàn tó mọ inú rò tó sì mọ rírì oore ohun Ọlọ́run alààyè. Òun lọpẹ́ tó sanra tí mo jẹ́ òórùn dídùn níwájú Ọlọ́run. Wo, o lè kówó kalẹ̀, kó kó mílíọ̀nù kalẹ̀, kó sọ pé òun dúpẹ́, kó wá pín ní. Níwọ̀n bá tí ó bá ṣe pé láti inú ìfẹ́ òtítọ́ àti inú òdodo, láti inú ọkàn mímọ́, láti inú lọ́nà tó gbà wọ Ọlọ́run ni. Gbọ́ mi, ìjọ Ọlọ́run wọ́n gbowó yẹn, wọ́n yà sí mímọ́, wọ́n sì fi mú ìtẹ̀síwájú bá ìjọ àti iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n ìbùkún tó yẹ kí ìwọ rí gbà, ò lè rí gbà lọ́dọ̀ Ọlọ́run, ò lè rí gbà lọ́dọ̀ ènìyàn sá, nítorí pé kíni, tí wọ́n bá ti mọ̀ pé ìwọ ló kówó lẹ̀, wọ́n mọ̀ kí ọ wípé ẹ ṣé sà, ẹ kú ìnáwó sà, àtún ẹ kú ìnáwó sà, ẹ kú ìnáwó mọ̀, àtún retí kẹ́ tó mú ètò tó jù bẹ́ẹ̀ wá jọ mi. Kó tó mú tó tó jù bẹ́ẹ̀ lọ wá ń jọ mí ni wọ́n mọ̀ retí. Ṣùgbọ́n Ọlọ́run, òun ò ṣe kíni, òun ò rí náà rí gbogbo tó fi sílẹ̀ yẹn àti ìwọ gọ́gọ́ fúnra ara rẹ̀. Èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Nítorí pé Ọlọ́run, ẹni tí èèyàn fún ní nǹkan ẹyọ kan ni, tí ń fi mẹ́wàá dípò rẹ̀ fún ènìyàn ni. Èyí tó fi jẹ́ pé kíni, gbàgbé gbogbo tí ń ṣe, ṣùgbọ́n ìlàkọjá àti dojúkọ rẹ̀ àti kí ni mo lè pè, àdánwò tó ń bá pàdé àbí tó wà níwájú rẹ̀. Ẹnìkan ṣoṣo tó lágbára àti lè ṣe láti yan orúkọ pé òun náà ni Ọlọ́run, kò sí ẹnì kankan tó lè ṣe. Rántí wípé kíni, ilẹ̀ tó ń tẹ̀ lọ tó ń tẹ̀ bọ̀ yẹn ó lójú o. Wá sọ fún mi, sọ mọ ìgbà tó ti tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀, sílẹ̀ gbé ọ mì. Sọ gbọ́ kí ilẹ̀ kó ṣe kíni, kó pariwo yé. Ìjọ tí ilẹ̀ bá pariwo yé ipò tẹ̀hún lójú mọ́lẹ̀, ìjọ ni yóò gbé ọ mì. Ṣùgbọ́n ilẹ̀ ò pariwo sí ń tẹ lójú mọ́lẹ̀ nígbà gbogbo. Nítorí pé kò sẹ́ni kankan nínú wa tó mọ ibi tójú rẹ̀ wà. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Òun nìkan ló lè ṣe yìí, ló mú èmi àti ẹ bọ́ lọ́wọ́ gbogbo ṣíṣe ìbínú ilẹ̀. Tó yẹ pé à ń rìn, ilẹ̀ ò pariwo, nítorí pé kí ni, a tẹ̀ lójú mọ́lẹ̀. Kí ló fà tá a fi tẹ̀ lójú mọ́lẹ̀? Nítorí pé Ọlọ́run ní tọ́ ìṣiṣẹ́ èmi àti ẹ ló ń fẹsẹ̀ wa lé ọ̀nà Láti máa rìn níbi tí a ti ní gbé tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Kí ló dé tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn? Kí ló dé tó fi ayọ̀ àti dúdúdùn àtàráyá wá síwájú Ọlọ́run láti kí bàbá yẹn wípé, Ọlọ́run, mo mọ rírì rẹ o nínú ayé mi, mo mọ rírì rẹ o nínú iṣẹ́ mi, mo mọ rírì rẹ o lórí ìwọlé ìjáde mi o, mo mọ rírì rẹ o lórí ohun gbogbo pátápátá tí mò ń ṣe, mo mọ rírì rẹ o, títí láì lèmi yóò mọ yìn ọ́. Pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú dídùn. Àní ọgbọ́n orí ọ̀rọ̀ wa ni Ọlọ́run, bí kò ṣe ìwọ, ta lẹni tí ó lè ṣe èyí? Kò sí. Lẹ́yìn Ọlọ́run kò ṣe kí ni o, kò sí. Ohun kan tí máa fẹ́ kó yọ ni pé kò sí ohun kan tó lè mọ̀ là kọjá, tó lè mọ̀ dojúkọ tó sẹ̀yìn Ọlọ́run. Mo mọ̀ tẹnumọ́ kí ni gbogbo àfọ àwọn ènìyàn wo ìlàkọjá rẹ ti sọ̀rọ̀ rẹ yẹn, Ọlọ́run fẹ́ fi ọ́ yangàn ni. Yàtọ̀ sí pé ó fẹ́ fi ọ́ yangàn yẹn, ó fẹ́ fi mí yangàn yẹn, ohun kan tí tó ń ṣẹlẹ̀ ní wípé kí ni gbogbo ìlàkọjá àti dojúkọ rẹ, Ọlọ́run fẹ́ fi sọ ẹnìkọ̀ọ̀kan wa dálágbára ju bá ti dálágbára lọ ni. Ohun tó ń dé bá, ohun tó ń dé bá mi, ohun tó ń dé bá ẹnìkọ̀ọ̀kan wa yẹn, Ọlọ́run tó fẹ́ fi sí ẹnìkọ̀ọ̀kan wa lójú láti lè ríran rí ọ̀kan dáadáa ju bá ṣe rí lọ ni. Nítorí pé ẹni tó ríran rí ọ̀kan dáadáa, òun nílé dira, òun nílé dúró lórí ẹsẹ̀ dáadáa, òun nílé ṣèṣirò tó dáadáa láti lè mú kọjọ́ iwájú rẹ̀ kó ṣe kíni, kó lógo. Ìyẹn nìkan kọ́. Gbogbo tó ń ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa tọ́lọ́run ríran rí, tí ó ń ṣe bẹ́ẹ̀ ni pé òun ò ríran rí, kì í ṣe lásán. Ìdí ni wípé kí ni Ọlọ́run tó fẹ́ fi sọ ẹnì kọ̀ọ̀kan wa di ológo táì gbogbo ayé ọmọ kan àá bó ló ṣe ṣe, bó ló ṣe gbégbà tí gbogbo àmọ́ tanná láti wá wò pé jẹ́ kí n mójú mi débẹ̀. Èyí gba ròyìn táwọn èèyàn sọ yẹn kò tẹ́ mi lọ́rùn tó nígbà tí mi gan bá mójú mi débẹ̀. Orí tó ṣe láyé Solomoni ni obìnrin kan tí wọ́n ní kì í jáde, ọba kan tí kì í jáde, ọjọ́ yẹn ọjà nínú àfikún gbogbo fojú orin tó pé ìròyìn tóun gbọ́n ó kéré àgbà tóun kankan débẹ̀ o. Nígbà tó débẹ̀, ọgbọ́n tó sọ fún Solomoni ni ó ní àwọn èèyàn ń parọ́. Ìròyìn táwọn èèyàn mú, táwọn èèyàn ń rò yẹn, bàbá làárọ̀ ni. Ìyẹn pé ìròyìn tí wọ́n mú àyẹn kò kún tó. Ìyẹn pé kì í ṣe pé wọ́n ń parọ́, ṣùgbọ́n ìtúsọ ni wípé kí ni ìròyìn tí wọ́n ń rò káàkiri ẹ̀ ó kéré sí ohun tí tó ṣe kí ni tó yẹ kí wọ́n sí tóun rí. Ó yẹ kí ìròyìn yẹn kó lè jù báyìí lọ. Ó tún pé wọ́n tún yọ kúrò nínú rẹ̀. Irú àrà tọ́lọ́run fẹ́ fi rí ayé rẹ̀ àti ayé tèmi dá, ìjẹ́ pé àwọn tí wọ́n pera wọn ní ìkà, ọ̀tá, ègún, èpè, àwọn fúnra wọn wọ́n padà rí ọ, wọ́n tún mọ̀ sọ wípé kábíyèsí rẹ̀ Ọlọ́run ayérayé. Nípasẹ̀ títí ẹ, nípasẹ̀ tèmi, ẹnì kọ̀ọ̀kan wọn, wọ́n padà jẹ́wọ́ pé Jésù Kristu ni Olúwa àti Olùgbàlà. Ara àwọn ìdí mìíràn tọ́lọ́run ṣe kéde tó fi fàyè sílẹ̀ pé kí ọmọ làṣẹ kọjá lọ. Nítorí pé kí ni àwọn tí wọ́n ń pera wọn ní ìkànnì àríbi rẹ̀, nígbà tí wọ́n bá rí pé gbogbo làkàkà àti gbógun tí wọ́n rí pé ọjà asán lọ́jà sí, bákan méjì ni wọ́n padà. Tí màá tí wọ́n bá rí pé Ọlọ́run gbé ọ̀gá tán, tó bá jẹ́ àkókò kan, ọjọ́ pé Ọlọ́run jẹ́ kí wọ́n lo gbogbo omi àti ẹ̀yà ara wọn kó gbẹ tán pátápátá, ìgbà lọ́wọ́ àfi tóbi rẹ̀ hàn láti yí nǹkan, láti fi tóbi, láti yí wọn lọ́kàn padà. Tó bá tó àkókò yẹn, tó bá wù wọ́n kí wọ́n yí padà, tó bá wù wọ́n kí wọ́n má yí padà, ṣùgbọ́n èyí tó bá yí padà yóò dẹni ìgbàlà, èyí tó bá yí padà yóò dẹni èpè pátápátá yányán. Ìtọ́ túmọ̀ sí pé nítorí kí ọkàn àwọn kan kó lè bọ́ lọ́wọ́ ègún àti èpè àti ọ̀rọ̀ àpáàdì lọ́lọ́run fi ṣe kiri ló fi fàyè sílẹ̀ kí èmi àti ẹ ká mọ̀ làwọn ìṣòro kọ̀ọ̀kan kọjá. Nítorí pé ó fẹ́ ti pasẹ̀ ìlàkọjá àti tèmi, ìlàkọjá rẹ̀ jèrè ọkàn àwọn kan. Ó fẹ́ kí ẹ̀rí rere mi, ẹ̀rí rere rẹ tó lógo jùlọ ni kó gba ayé àwọn kan là. Ṣùgbọ́n tí ó bá la àwọn kankan kọjá, kò sí bí ẹ̀rí rere yẹn ṣe fẹ́ ṣe kíni, ó sì fẹ́ jèrè ọkàn àwọn mìíràn. Ara àwọn ìdí mìíràn ni ọ̀pọ̀ àlèmọ̀ kà wọ́n tán, ọjọ́ tí ń lọ. Ẹ jẹ́ ká wọnú yìí lọ. Gbọ́ mi, fi ayọ̀ tó ga jùlọ, inú dídùn tó ga jùlọ, àánú, ìfẹ́ tó ga jùlọ, ìgbàgbọ́ tó ga jùlọ, owó, kí ni bó ni mo ṣe fẹ́ sọ? Wo ohun tí mo sọ ni pé sọ, mo fẹ́ kó yin Ọlọ́run bẹ́ẹ̀ tí kò yin rí. Mo fẹ́ kó yin Ọlọ́run yẹn bẹ́ẹ̀ tí kò ní yin mọ́. Dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn, fẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn, nítorí pé kíni, lẹ́yìn rẹ̀ kò sí ẹnì kankan tó lè ṣe àṣepé ayọ̀ nínú ayé rẹ̀. Wò mọ́ sáré káàkiri, gbogbo àwọn tó ń sáré lọ bá yẹn, gbọ́ mi, wọ́n sọ fún ẹ pé wá lọ́la, ọ̀la tí wọ́n dá fọwọ́ sí káwọn gẹ́gẹ́ kí wọ́n mọ̀ sí mọ́. Agbára àti okun àti èmi, agbára àti okun àti ìmísí, ọgbọ́n, ìmọ̀ àti ìtara látòkè wá, ìtàfilẹ̀ mọ yin Ọlọ́run láìsí mẹ́sẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ayé ẹnì kan yóò sì mọ gba ìyípadà rere ọ̀tun, òjò ìbùkún, òjò ìgbéga, òjò ògo, òjò ṣerere, òjò dáláre láti ọ̀run wá, láti ọwọ́ agbára Ọlọ́run rẹ̀ yóò tún mọ ọ̀rọ̀ lé wa lórí, a sì mọ gbin, a sì mọ gbòòrò sí lójoojúmọ́. Ọlọ́run fèmí àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ̀rídìí lọ́lọ́run tí mo gbójúlé. Ẹ bá mi.